Di Àwùjalẹ̀ Ìjẹ̀bú eléyìí sà, ǹjẹ́ àti ẹ̀kan sí ní ẹ̀ tí ẹ̀rí mú ẹ̀ àbí kí ni àríwòye tí nípa ìlépa yìí?
Sẹ́ẹ̀rí nípa ti Wàsíù Àyìndé and others, sẹ́ẹ̀rí tí Wàsíù Àyìndé bá tí ọba fẹ́ di lókù.
Tí ọba fẹ́.
Tí ọba fẹ́ jẹ́ lókù.
Tí ó bá wù kó jẹ́.
Tí ọba wù kó jẹ́ lókù.
Bàbá ẹ̀rá lé lórí ẹ̀ ni.
No. Yéè, ìjókòó àwọn ọba ilẹ̀ Yorùbá, ìjókòó òkùnkùn, iṣẹ́ ìjókòó yẹn ìsọba bí ordinary ọ̀gá ni, ordinary àga ni. Kí ni adé ìwé níbẹ̀ lórí àga lásán lásán, àga lásán lásán tó dà tẹ́bọ̀ ajẹ́bọ́ lọ́ba, ọba lẹ́bọ ni, ẹbọ níjọba. Kí ni Wàsíù tẹ̀lé ìṣẹ̀lẹ̀bọ ni? Ẹni tó pera wọn lọ́ba, ẹni tó pera wọn lọ́ba gan, ẹni tó pera wọn lọ́ba ní kiri wọn, agbára tí ń bẹ lára Wàsíù ó ju tiẹ̀ lọ, yóò gbìyànjú mi. Ayé tí Wàsíù fẹ́ ni ó ti ní, ó ti ní ayé rẹ̀, ayé ló fẹ́ ni, ó ti rí ayé.
Ó ti wà lọ́wọ́ ẹ̀ already.
Ó ti ráyé. Wàsíù àti Tinubu bákan náà ni, àtòkè náà ti sáyìn kìíní rẹ̀ wà tó bá fẹ́ jẹ́ gbogbo náà tẹ̀kìní kan kàn fẹ́ jẹ́ ni o.
Ìgbà ń lọ kóòtù.
Gbàjọ́ pé kí wọ́n bóyá jẹ́ ibi tẹ́ Wàsíù jẹ́ nìkan tó láìkì kọ́ máa drag ẹ̀ kó lè fi máa sọ sí ṣe power tí ọba ní jẹ́ lọ bá ní ọlẹ́nìkan kan máa kọ́ fẹ́ drag ẹ̀, kọ́ drag ẹ̀ so that káyé lè mọ̀ pé ó ń ẹ̀ sí ó wà ní fáǹsì.
Ṣùgbọ́n bàbá, ṣùgbọ́n nínú ẹ̀mí, tó bá jẹ́, kí ló bá ṣẹlẹ̀ ń Jẹ̀bú?
Ẹ rí nínú ẹ̀mí á kàn wọn pariwo náà ni, yọ padà dáadáa náà ni. Gbogbo kìnìkan agbára wọn ní bẹ́ẹ̀ Jẹ̀bú.
Ìjẹ̀bú lépè.
Ìjẹ̀bú èpè wọn náà ní ìsàpá. Ẹ má jẹ́jẹ̀bú, ẹ jẹ́ ọmọ Ọlọ́run, ẹ má tààgì yín mọ́ àwọn kan. Àìmọye ẹlòmíì ti sọ́mọ ògo rẹ̀ ti gbà torí wọ́n kàn àtàṣe ẹ̀mọ́ kó nìkan báyọ̀ nìkan ti àtàṣe, wọ́n sì máa di àkóso mọ́ ibi tó gun wá sẹ́yìn tí ní ti Wàsíù tó wá fẹ́ jẹ́ yọ jẹ Wàsíù mọ ọ̀nà tó yọ tọ̀ ọmọ yẹn tó ń gbowó fún gbogbo oúnjẹ bàtà lọ́yàn lọ́ba, gbogbo ẹ̀ńtọ́ bàtà ti lówó, gbogbo ọba tó ń jẹ yìí sẹ́yìn yẹn sọ́lá lọ adéwò níbẹ̀ lórí wọn ní tọ́jẹ́ pé owó àti sùúrù fún ẹbẹ̀.
Ká mọ̀ ọ̀rọ̀ báyà fẹ́ wọn lọ́lé wa. Àwọn bandits tó ń wọlé Yorùbá yìí, kí lè rí sọ sísà? Kí la gbọ́dọ̀ ṣe tá fi tì wọ́n padà sọ́hùn?
Ṣé ẹ rí, ohun àkọ́kọ́ ni pé kí Yorùbá máa sọ pé àwọn fẹ́ gba orílẹ̀-èdè.
Yorùbá nation.
Ṣé ẹ rí àwọn olè Behind ẹ̀ kì í ṣe àkókò láti pín lélẹ́yìí.
Kò sọ́nà ń bẹ̀ ni.
Gbogbo ọkọ̀ tó ń jà fún olè ní nǹkan jẹ̀ náà wá. Gbogbo àwọn wòlíì Yorùbá lè sàn tó sọ pé tọ́ba wá di tẹ̀kẹ́mbà orílẹ̀ máa pín sọ́pé àbí ìdè tó sọ pé kò ní sí ìdìbò tẹ́lifíà láti fi hàn sọ́pé nǹkan ṣẹlẹ̀ olóòfin àfihàn mi sọ́pé kò lè pín, nítorí pé kò tí ì sí ìṣọ̀kan, kì í tí ì sí àkókò yìí. Àwọn ológun tọ́lọ́run fẹ́ kán jà sí táwọn kan bá ṣe wọn ò tí ì dé, kì í tí ì sí àkókò yìí. Gbogbo àwọn tó sì ń jẹ yìí wọn kàn ń ṣe kánú wọn lè kó kán lè sọ̀rọ̀ àwọn tánu wọn kò sọba sẹgbọ́ ọ̀sọ̀ba lẹ́nu. Tẹ́ bá kàn tiẹ̀ sọ pé wàá gba ìpín orílẹ̀-èdè ní, ta ni ó sọ lórí yín? Ṣé tọ́ọ̀gì ni ó sọ lórí yín ni? Ṣé ọmọ pààyàn tẹ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ náà pa yín sí ojú sáìtì, àbáwọn ọba tẹ́ gbà fún, àbí àwọn káníbà Tinubu ní ọ̀sẹ̀ pé kí Sunday máa sọ lórí òun?
Ṣé Sunday wo ń bẹ̀?
Ṣé Sunday Igboho ṣé
Bàbá mi.
Ṣe owó wo lọ́ba dá mi? Ṣé kí náà pè kí kán máa sọ lórí fún mi lóòótọ́? Ọlọ́run ti iṣẹ́ rẹ̀, Ọlọ́run ti ṣèkú bá jíṣẹ́ fún gbà náà, bóòlù sì bọ́ sórí kìíní bá jẹ́ ohun tó fẹ́ sọ nǹkan tí ohun ti gba relevance tó fẹ́ gbà. Dáàsì.
Ó ti gbà á.
Ó ti gbà tó fẹ́ gbà, Olúwa ti ṣe.
Tán.
Oríṣiríṣi àwọn ẹ̀dá Ọlọ́run máa ń sáyé. Ọlọ́run máa ń rán àwọn ẹ̀dá kan wá sáyé tó yẹ kó ohun èlò àyálò ni wọ́n. Ṣe pọfúlò tó lúwo gbé lọ́wọ́ wọn kò bá ti yọ lọ́ba, wọ́n ti pẹtísẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọ̀nà, wọ́n ti fẹ́ lo ipò òṣèlú láti yọ, wọ́n ti sponsor àwọn èèyàn tí yọ yọ gan. Ṣùgbọ́n agún mẹ́sẹ̀jì ń gbà yẹn wípé Ọlọ́run sọ pé òun fẹ́ lò, ṣùgbọ́n títí gbà yẹn òun ó fi ọwọ́ òun lé lẹ́yìn, òun ó bá a kì ẹ̀ tí yóò fi discredit àwọn nǹkan tó yẹ kó lè wá. Àwọn kan wà dídè, wọ́n support ẹ̀, nítorí ohun Ọlọ́run ojú kòrò gẹ́gẹ́ bí Ọlọ́run gbogbo àgbáyé tí wọ́n mú ẹ̀sìn mẹ́rin mú kó wọ́n lò ó láàrin wọn pé ṣùgbọ́n kó gan mọ̀ pé òun ò tí ì mọ òun torí kò gan rùn pé ṣùgbọ́n tó bá wọ̀ òun rí, tó wọ̀ òun rí níbi tó ń wà, òun ọgbà iṣẹ́ yẹn ó lè jèrè mú, kò ní í ṣe àṣedànù. Ẹ mọ̀ pé ohun èlò tọ̀lọ́lá wà, ohun èlò tí ọ̀lọ́lá wà. Olúwo bó ṣe wulẹ̀ kò rí ara ohun èlò Ọlọ́run.
Bàbá ká tó.
Ìjọba ẹ̀ lè rú omijé ojú mi yẹn mi bọ́ tẹ̀lé a lọ sí Jerusalem. Nígbà mo sì fẹ́ dé kínní náà, dé entrance tó náà kan náà mú wá náà sponsor rẹ̀ pé kínní, ṣùgbọ́n sí lọ́ọ̀tì wa ní Pẹ̀lú afẹ́mẹ́gbàlá Gabriel, Àgbàlá Gabriel ló sponsor rẹ̀ lọ. Ṣùgbọ́n Àgbàlá Gabriel tó dẹ́mi sọ pé ẹni tí ọba ti ní gba nǹkan sí àgbé lọ hàn lè fún o. Ìwọ lè ní popularity o, ṣùgbọ́n àìdá wà láṣẹ o. Àgbàlá Gabriel nìkan náà já.
Wọ́n já, kò tẹ̀lé yín ni.
Gbẹ́ disqualify ẹ̀ lẹ́mbàsì ni ní kiri wọn. Wọ́n disqualify rẹ̀ dànù ní nọ́mbà oná wà ní nọ́mbà 1. Ebi ẹni kìíní ẹ̀ ní kìíní tán yàfẹ́ oná wà ní nọ́mbà 1. Olóòmù omi jò nígbà yẹn débẹ̀ mọ́, ẹ má ṣèlànà bí o, ẹ má gbàdúrà òdì o ní bíbà yìí o. Àwọn agbágbá wa mi lò gbogbo wọn, wọn bá ti rí bíbà yìí, wọn dàbà lẹ́fẹ̀ẹ́ gbogbo ojúbọ káàkiri nínú ìbàlẹ̀ Ọlọ́run wípé Ọlọ́run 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 táwọn oúnjẹ tàwọn adẹ́yìn à ń gbàdúrà sí oúnjẹ ẹ lọ ẹ kàn sọ ìjọba yẹn o làwọn jẹ. A dẹ̀ sọ fún ọ nígbà yẹn.
Ìbọn ká sọ pé Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run Adébóyè, Ọlọ́run 1930, Ọlọ́run Ọ̀ṣọ́fà, ṣé kò dáa ni?
Àwọn tí wọ́n mọ̀ kankan ní Kò dáa, àwọn òpinnu.
Kọ́ wọ́n sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹsẹ̀ rí Ọlọ́run, ẹni tẹ́ bá ti ń pọ Ọlọ́run ẹ̀ lè tó. Ẹwọ ẹni tẹ́ dákọ̀ ní ìsìn mélòó ló tó wọn? Èwo ló ṣiṣẹ́ àmẹ́sẹ̀ àánú wọn? Àwọn tó ń ṣe, àwọn tó ń ṣe, wọ́n máa wọ́n ọkọ̀ dáa. Tẹ́ni yẹ bá rọ̀rọ̀ àpáàdé, ọ̀rọ̀ àpáàdé náà lọ lórí ẹ̀ mọ̀bí tó ti gbàgbára sẹ́ńtọ́ wọnú gbó lọ tó pe erúbora ṣé ń pé kágbára wọnú tágbára àlejò wọnú rẹ̀. Sẹ́yìn wọn sọ pé kí ló dé táwọn àwọn tẹ́ni dákọ̀, kí ló dé fi wọnú gbó lọ láti lọ gbàgbára? Inú agbára ń jẹun lọ́gba ọ̀pọ̀lọpọ̀ orí òkè ló wá ti gbé mi dé. Tẹ́ pé ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ àpáta tí gbẹ̀ dúdú tí gbẹ̀ dúdú, gbogbo àwọn náà ilẹ̀ àwọn ò lágbára impact mélòó wọn kàn pàkéjì wọn ìtọ́nà tán jẹ ní ẹ̀rọ orí wọn wọ́n ṣe pọ́tírètì wọn, ẹ̀rọ orí wọn gbogbo kiri wọ́n forí wọn mèkì owó ni.
Bàbá yẹn tó ṣẹlẹ̀ sí ojú mi, ìjọ náà fi hàn yín.
Àṣọ fún gbàtà wà ní Jerusalem pé Olúwa sọ pé ẹnìkan wà bí o, wọ́n ti lò ó ní pé Olúwa ti lò wọ́n ti jíjẹ́ fún gbàgbà ní pé Ọlọ́run bàbá jíde kìíní kan kò sí bàbá jíde, ó bàbá jíde àti àsìkáyà náà kò fún Ọlọ́run wọn. Olúwa sọ pé wọ́n ti lò ẹnìkan ti láti lò á jíjẹ́ fún ṣùgbọ́n tó gbà.
Bó ṣe wá wà yìí, kí lọ́nà àbáyọ sà?
Ọ sẹ́ẹ̀rí bó ṣe wà yẹn?
Kí lọ́nà àbáyọ tó lọ́mọ ọmọ ẹ̀mí lòun náà?
Ọmọ ẹ̀mí wo? Ọmọ ẹ̀mí òkùnkùn tọ́lọ̀ bá sọ pé kó dúró nù mọ́ gbogbo odójúbọ bí ọkọrin bẹ̀, odójúbọ bí ọkọrin bẹ̀ lọ́nà aláwọ̀ wòlíì òdì ti lò ó.
Wọ́n ti lò ó.
Gbogbo àwọn tẹ́ ń wò ti lọ ọ̀bọ̀ yẹn náà lágbára kankan.
Kí lọ́nà àbáyọ, bàbá?
Ṣe rí ọ̀nà àbáyọ ẹ̀
Torí yóò wo fídíò yìí.
Ń bá wù ṣe rí ọ̀nà àbáyọ yóò wà bí ni.
Kó mọ bọ̀ ń bí.
Kọ́ máa bọ̀ mí, kódà gan lè má gbèsè kọ́ máa bọ̀ mí. Tẹ́ bá ti ṣe dìlífà kọ́ máa bọ̀ nípa tẹ́ bá ti ṣe dìlífà ní gbogbo yẹn lágbára ọfà náà tá láti ṣe rí gbà téèyàn bá ti ń gorí pẹpẹ, ọ̀pọ̀lọpọ̀ orí pẹpẹ tó ń gùn tó ti ń lọ ọkọrin pẹpẹ òdì ní ẹnìkan dédé fún ₦3 million, ₦2 million kọ́ wa kọrin bó ló ti rí?
White calling.
Èèyàn mélòó ló gádà ẹdúró náà? Gbogbo àwọn crowd and gádà yẹn tọ́nà àwọn ṣe sọ̀jí táwọn kọrin, ṣé wọ́n lè rí 100 million ní? There is more. Ẹ má bínú, ọ̀pọ̀lọpọ̀ ló wà lábẹ́ rẹ̀, lábẹ́ rẹ̀. Àwọn olórin yẹn kan lú ọ ní ọmọ kékeré tó kún gbà náà àṣọ ọkọ̀kọ́ ló pè yóò á lò náà ni á lò wọ́n ní, á lò wọ́n ní.
Àdìsẹ́gò.
Ẹlẹ́ẹ̀kejì ní rísẹ́lì àwọn mẹ́sẹ̀jì kan ṣe rí àwọn kákọ́sì, àwọn olórin yẹn kákọ́sì wà nú wọn ìmùlẹ̀ bẹ́ẹ̀ náà ló wà ní inú àwọn amúlùdùn hip hop. Ọ̀pọ̀lọpọ̀ wọn yẹ tẹ́ ń rẹ́ẹ̀lì tẹ́ yìí ẹnì kankan yìí ó ti gbẹ́ ń tẹ́lẹ̀ sí o. Gbogbo wọn sẹ́só ni, ọ̀pọ̀lọpọ̀ wọn sẹ́só ni. Ẹlòmíì ọmọ lọ, ọmọ lọ béèrè ọmọ kékeré yóò onípọ̀ ọdún lọ́gbàlọ́ ẹ̀bùn sí lọ́wọ́ tó iye bí náà bá lọ ẹnìkan sọ èmi náà òun náà fẹ́ kún tálẹ̀tì òun fẹ́ dàbí mélòó ní wọn ló lè fi yẹ́sùn
Kí wàá lè rí sí wọn lọ́dún yìí? Àwọn oní tíátà ni, onífújì ni, oní hip hop ni, kí ló máa ṣẹlẹ̀ lọ́dún yìí?
A ti sọ Ìṣẹ̀lẹ̀ Ọlọ́run.
Kí ni wọ́n gbọ́dọ̀ sá fún?
Ọlọ́run tún lò máa rin àárín wọn kọjá. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń jẹ̀jẹ̀kújẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn ń tọ́jú bọ́ tí àtọ́jú ayé mi ní indọ́sí wọn o, ayé mi, ayé mi ni wọn o. Bẹ́ẹ̀ ṣe ń rò pọ́n jẹ́ kọ́ná jẹ́ o, wọ́n ju tí ẹ rò lọ o. Ẹ gbọ́dọ̀ farawé wọn o. Ọ̀pọ̀lọpọ̀ wọn mú ẹ̀jẹ̀ ní o. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń wá agbára fún agbára nítorí ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè sun o, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè sùn. Mo ti rí kan rí tọ́jú pé àwọn tán follow wọn, ó ń súnmọ̀ pé ẹ̀gbọ́n follow mi, yóò lọ follow òun so láìkí ní mò ń ṣe ọlọ́lá, ó sì bù lọ́rùn, ó sì gbẹ̀gbẹ̀ rẹ̀ ó sì gbà. Mo rí kan rí tí ọpẹ́ tó bá ti kọ́ ní Yorùbá gbogbo àwọn èèyàn máa ọgbọ́n bẹ lórí ẹ̀, ó sì kó gbogbo wọn lọ sóko, gbogbo wọn fáǹsì ẹ̀, wọ́n sì ń dùkú, ó sì ń gbowó lọ́wọ́ wọn.
Nínú ẹ̀mí.
Nínú ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ wọn tọ́lọ́run bá gbé àṣírí wọn wá, ọ̀pọ̀lọpọ̀ wọn Ọlọ́run ò lè mọ́ sáì nípa àṣàlákàtà wọn.
Fẹ́ pè yín, àwọn èèyàn fẹ́ kàn sí ifá gbà ẹ fún aládùúgbò, ẹ fún wa nítọ̀nà, ẹ ṣínà fún wa, bàbá o nọ́mbà yín sà.
Ohun àkọ́kọ́, ẹ bá nípa àwọn nọ́mbà yẹn lẹ́yìn. Ohun àkọ́kọ́, gbé àwọn èèyàn wa tó wà ní OFAS, a ní àwọn representative ní àwọn orílẹ̀-èdè gbogbo. Pásọ̀ tẹ́ ń wò yìí, àwọn náà ń sojú wa ní Benin Republic, Gbogbo ń tá a bá ti ń pè ní francophone country.
Comment ça va ça?
Àwọn ni wọ́n ń sojú wọn, àwọn ni Pastor Sífì Ọlátayọ̀. A ní àwọn èèyàn níbẹ̀. Nọ́mbà Benin Republic, ẹ bá mi kó nọ́mbà Benin Republic yìí ta.
Pẹ́ bá kú.
+229 43 43 73 90.
Lẹ́ẹ̀kan sí.
+229 43 43 73 90.
Ohun àkọ́kọ́ ní ẹ̀rí, gbogbo àwọn èèyàn kọ́ lè wò wá ní ojú àwọn ẹ̀rọ ayélujára, Facebook, Prophet Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùmí Ìsìkẹ̀, both official or Prophet Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùmí Ìsìkẹ̀, ó wà ń bẹ̀. Bóyá YouTube ní Facebook ní Instagram, gbogbo bóyá àwọn fídíò tó fẹ́ lọ sí YouTube.
Tó bá message ńkọ́, ṣe mọ́ ń kà á?
Àmọ́ ń kà á. Bẹ́ẹ̀ náà ní email address wa, àwọn àmọ́ wà active lórí ẹ̀ lórí TikTok. Lẹ́yìn náà, àwọn nọ́mbà tó lè pèsè direct, wọ́n ó gbé. Ṣùgbọ́n tó ti better jù, every Monday àmọ́ wà bí àwọn wà wọ́n kì í gbogbo ẹ̀jọ̀, every Sunday, every Wednesday, every day tí wọ́n bá sí báyìí, wọ́n bá wa. Àwọn ń ṣe program kan tá a pè ní agbára. Gbogbo àwọn tán lágbára nínú yẹn, kán máa bọ̀ lọ́jọ́ Monday.
Wọ́n á gbàgbára.
kán wá Gbàgbára. Gbogbo tán bẹ̀rù àjẹ́, tán bẹ̀rù ṣe ẹnìkan pò ní olóró, kí ní jó lóró? Àwọn oníjẹ lóró, èèyàn máa fi pàṣẹ lásán báyìí, yá máa pé orò, yá máa pa ewu.
Bàbá, ọ̀rẹ́ náà ń fì ní.
Ọ̀rẹ́ ni wọ́n kàn máa fi ọ̀nà méjì náà fi máa ń gbé e, wọ́n kàn fi ń pààrọ̀ wọ ẹ̀yàn ni. Àwọn tọ́ọ̀gì lólóró máa ń lò ó. Bòlóró dà kọ́dá jáde kọ́ máa lo tọ́ọ̀gì. Gbogbo àwọn ọba arọ́ yẹn kàn máa fi ń suppress àwọn ọmọ wọn ni. Ara táwọn ọba ń lò nù yẹn tó fi ń bara wọn jẹ́. Ọ̀nà ewu sẹ́sì gidi náà ìwò ṣe Ọlọ́run gidi náà ìwò wọn gbọ́n ìwò wo.
Owó fì ó kú.
Irọ́ ni àwa gángan náà ìwò àtòrò jíjẹ lóró ọ̀rọ̀ lásán lásán. Ẹ bá fẹ́ pè wá, ó pè wá sí +234 8032803045.
Ó yá.
Lẹ́ẹ̀kan sí, torí àwọn tó wà ní òkè òkun ní gbogbo ẹ̀ tó bá pè wọ́n gbé wọ́n direct wọn gbogbo bẹ́ẹ̀, gbogbo kìkìlá ní kiri sí ẹ̀kọ́ sí gbogbo ọ̀sẹ̀ àìsàn tí ń ṣe èèyàn o. Nígbà àìsàn kan wà ń ṣe mí alájẹ ní àjẹ ti gbé mi hánu, kò sí mi, kò sí tọ́kàn mi àjẹ gbogbo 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 babaláwo àgbáyé, èmi ọ̀bá ń ṣe o, kò sí kílọ́kẹ̀ mi pẹ̀lú àgbáyé.
Orúkọ Jésù ni.
Ọlọ́run pẹ̀lú yóò bẹ orí wọn ni o. Gbogbo àwọn kiri ní gbé àwa ń lò dá o, ayàtọ̀ sí Kìrìsìtẹ́nì o. Lọ ẹ̀ẹ́dì àlẹ́ ń wòye àtàké àké ikú gbogbo ẹ̀wọ̀n rẹ̀písẹ́ǹtì o. Gbé èèyàn bá pèrè ẹ̀ ní kiri ẹnìkan ṣe jihad ní anamúnájú bandit kiri lọ o. Gbogbo ọyàn wíjì gbé èèyàn bá ṣe wèrè báyìí, ìdá ó ṣe orí ẹ̀ ní o. +234 8032803045. Ẹlẹ́ẹ̀kejì, +234 9057137367, +234 9057137367. For Nigerian kìnìún ọjọ́ 08032803045, 0803280. Wọ́n lè drop message, go to WhatsApp, wọ́n attend 24 hours ní wọ́n attend. Kàn sì lè wá sí number 9 Adébáyọ̀ Adéyẹmọ, Táíwò Àjàkáyé 6, Ìkọ̀tún, Ẹgbẹ́dà Ìgbìmọ̀ Ìkọ̀tún lè wọ́n láti pé nọ́mbà yẹn, wọ́n fi kẹ̀ wọ́n rè wà mú wọn every day ni. Wọ́n gbọ́ gbogbo táwọn gbọ́ mi kiri ẹ̀, táwọn wà táwọn gbàdúrà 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 gbàdúrà, táwọn wá Ọlọ́run tó ṣẹ̀ṣẹ̀ yọ, Ọlọ́run sọ́dẹ̀ yẹn, Ọlọ́run òjijì kiri. Wọ́n má wọ Ọlọ́run òjijì kiri o. Ọlọ́run ti bí ìṣẹ́gbẹ́ babaláwa bá wọn ti wà ẹ̀sìn ṣe dùpẹ́ kìnìún kan gbàdúrà gbàdúrà ẹni kan gbé kan kò sí tẹ̀símọ́nì. Irọ́ ni. Ká máa bọ̀, mo ti ṣe jáànàbá jáànàbá jáànàbá, kò sí nǹkan kan tó ṣe ayé tó ń lé kiri ni. Máa jẹ jáànà sẹ́mọ̀, máa bọ̀ Ọlọ́run kò fún ẹ ẹnu ara rẹ ló ìbéèrè yóò sì dáhùn. Bẹ́ẹ̀ bá ẹnikẹ́ni tó bá sì wà fẹ́ rí, ó sọ fún un pé Ọlọ́run ìpè funfun nẹ́nẹ́, Ọlọ́run tó dá mi, mo fẹ́ rí ọ, yóò farahàn.
Fúnra èèyàn gan nílé ẹ̀.
fúnra Gangan pé ìwọ Ọlọ́run tó dá mi, tó dá gbogbo àgbáyé, mo fẹ́ rí ọ, fara rẹ hàn, yóò farahàn. Tó bá ti wá farahàn, ọmọ tẹ́ bá téèyàn bá tọ́lọ́ bá wà pí àṣìyàn tó èèyàn wá rí rẹ̀ tó wà ní white náà, sọ pé kọ́ lọ ọjọ́ yẹn àwọn àwọn Garment o.
White garment o.
Tàbí ọ̀nà táwọn sọ fún ni pé táwọn pè tí ọ̀là bá wọn, àwọn ìpè tí ọ̀là bá wọn rìn ìtí ọjọ́ yẹn rìn tọ́wọ́ lọ ọjọ́ yẹn, àwọn ògbóni gbàjà lásán lásán lògbóni ní o. Tẹ́ bá ti gba gbàjà lọ́wọ́ ológbóni, orí kú ti bá o, ẹ ti kú gbàjẹ́ orí ẹ̀ mọ́ ológbóni náà. A ò kì í ṣe àwọn ìjọ àwọn tó ń sí sí kínní tó ń rìnrìn èké náà pé àwọn ni wòlíì kínní kan. Irọ́ ni o, àyàn.